Kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ ìsinmi tí òní, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé ní orúkọ Jésù. Ẹ̀mí wa tó rí ọjọ́ ìsinmi tó kẹ́yìn ní ti May, a rí tó kẹ́yìn nínú ọdún yìí ní orúkọ Jésù. Báyìí ṣe wá ń wo oṣù tuntun, oṣù June, tá à ń wò lọ́ọ̀kan, á wọnú ẹ̀ láyọ̀ àti àlàáfíà, á gbénú ẹ̀, á ṣe ohun rere ní orúkọ Jésù. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni àìlèdáríjì ni àtẹ̀gùn fún Sátánì láti wọnú ìdílé. Àkórí wa lẹ́ẹ̀kan sí òun ni àìlèdáríjì àtẹ̀gùn fún Sátánì láti wọnú ìdílé. Mo gbàdúrà pé èṣù ò ní wọnú ìdílé wa o. Àmín. Bí a ti mọ̀ wípé ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé náà ni a wà ní orí ẹ̀. A fẹ́ wo ohun tí ó máa ń da lérú lónìí tí ń dẹbí rú. Tó jẹ́ pé ilé tó jẹ́ pé àlàáfíà tó ti jọba níbẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí ilé tó dàrú. Ohun tó dàbí ohun kékeré náà ni kéèyàn má lè dáríjì. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. Ká wá wo àyíká tá a wà yìí dà, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ó ti dàrú. Àwọn míì tiẹ̀ wà ní ojú ọpọ́n láti dàrú. Mo gbàdúrà pé tí wọ́n ní rí bẹ́ẹ̀ o, lórúkọ Jésù. Gbogbo ilé tó ti dàrú àti èyí tó fẹ́ dàrú, mo gbàdúrà pé Jésù tó ní àlàáfíà tó péye á wọnú ìdílé náà lọ báyìí ní orúkọ Jésù. Gbogbo ìjì tó ń jà ó dákẹ́ jẹ́ ní orúkọ Jésù. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí a lè dáríjì, àwọn tó jẹ́ pé wọn ò lè dáríjì, á sì fẹ́ kí Ọlọ́run kí ó dáríjì wá. Á tiẹ̀ máa gbà, a máa ń gbà nínú àdúrà Olúwa ní Matthew 6:12 pé dáríjì wá bí àwa ṣe ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Tá bá wo ibẹ̀ yẹn dáadáa, á rí i pé terms and conditions wà níbẹ̀. Dáríjì wá bí a ti ń dáríjì àwọn tí ó ń ṣẹ̀ wá. Ó túmọ̀ sí pé tí a bá dáríjì àwọn tí ó ṣẹ̀ wá ńkọ́, Ọlọ́run náà kò ní ṣe kíni, kò ní dáríjì wá. Ó túmọ̀ sí wípé gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa ẹni bẹ́ẹ̀ á padà sí láyà. Tó jẹ́ wípé a máa wò pé kí wá ní bàbàrà tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí, mi ò ní dáríjì ẹni yìí o. Kí wá ní bàbàrà tọ́lọ́run ò bá dárí ẹ̀ṣẹ̀ tòun náà jì òun, bàbàrà wà ńbẹ̀. Nítorí pé tí Ọlọ́run ò bá ti dárí ẹ̀ṣẹ̀ èèyàn jì èèyàn, ó túmọ̀ sí pé Ọlọ́run á gbójú kúrò lára irú ẹni bẹ́ẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ ti gbójú kúrò, èṣù lè wọlé, ó ṣe irú ẹni bẹ́ẹ̀ ṣàkàṣàkà. Tí irú ẹni bẹ́ẹ̀ bá ń gbàdúrà, Ọlọ́run ò ní dá lóhùn, nítorí pé ojú Ọlọ́run kò kí ń wo ẹlẹ́ṣẹ̀. Ṣé tẹ́ wá wo àpẹẹrẹ ọba Sọ́ọ̀lù ní Sámúẹ́lì kìíní, á rí wípé nígbà tí ó ṣẹ̀ tí Ọlọ́run ò dáríjì, ó gbàdúrà, Ọlọ́run ò dá lóhùn. Ẹ rí wípé ayé ẹ̀ kò ní ìgbẹ̀yìn tó dára. Ó kú, àwọn ọmọ mẹ́ta, àwọn ọkùnrin mẹ́ta tó yẹ kí wọ́n dé ipò ọba lẹ́yìn ẹ̀, gbogbo wọn jọ kú lọ́jọ́ kan náà. Tó tiẹ̀ wá ṣe ni láàánú jù ní Jonathan, tó jẹ́ wípé ọ̀rẹ́ Dáfídì tímọ́tímọ́, tó jẹ́ pé kò tiẹ̀ mú wá Sọ́ọ̀lù bàbá ẹ̀ rárá. Á rí i pé torí ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀, òun náà bọ́jọ́ lọ́jọ́ lọ. Mo gbàdúrà pé tiwọn ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bàbàrà wà ńbẹ̀ o tí Ọlọ́run ò bá dáríjì èèyàn. Ìbùkún ni fún àwọn tí a dárí ìrékọjá wọn jì, tí a bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Psalm 32 verse 1. Orin Dáfídì 32 ẹsẹ̀ 1. Ìbùkún ni tí Ọlọ́run tó bá dáríjì èèyàn, téèyàn bẹ̀bẹ̀ fún ìdáríjì, bóyá èèyàn ṣe nǹkan tó jẹ́ pé èèyàn mọ̀ pé inú Ọlọ́run ò dùn séèyàn, téèyàn lọ sórí ìkúnlẹ̀, tó gbàdúrà, tó ní Olúwa dáríjì mí, tí àlàáfíà dẹ̀ wọ ọkàn ènìyàn tó rí i pé ah, Ọlọ́run ti dáríjì èèyàn, ìbùkún ni fún irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ lówó pé ah, owó rárá, ìbùkún ni fún ẹni tí a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, tó jẹ́ pé a bo ìrékọjá irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run bá bò mọ́lẹ̀, ìbùkún ni fún irú ẹni bẹ́ẹ̀. Nítorí pé tí irú ẹni bẹ́ẹ̀ tó bá ṣàìsàn, tó bá gbàdúrà, Ọlọ́run á dáríjì. Ẹ bá wo ọkùnrin kan tí ó wà ní Luke 5 verse 20 tó ní àrùn ẹgbàá, òun là pè ní àrùn tá à ń pè ní stroke. Tó yẹ wípé àwọn ọ̀rẹ́ ẹ̀ mẹ́rin wọ́n gbé e, kò lè dìde, kò lè ṣe kankan mọ́. Wọ́n wá ibi tí Jésù tí ó wà, tí ń wàásù. Ìgbà tí wọ́n máa gbé débẹ̀, ilé ti kún, ọ̀nà ti kún, kò sí bí wọ́n ṣe lè gbé déwájú Jésù mọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n fojú dá ibi tí Jésù wà. Wọ́n lọ gba ládà, wọ́n yọ òrùlé, wọ́n yọ roof. Nígbà tó yọ roof yẹn, wọ́n gbé gba orí òrùlé, wọ́n gbé déwájú Jésù. Nígbà tí Jésù máa rí i, kí ni Jésù sọ? Ó ní ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Torí pé tí wáyé pé Ọlọ́run tí ò bá dárí ẹ̀ṣẹ̀ arákùnrin yẹn jì lọ́jọ́ yẹn, gbogbo akitiyan àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa já sí pàbó. Tá a bá fẹ́ kí gbogbo akitiyan wa kó já sí pàbó, ẹ jẹ́ ká lẹ́mìí ìdáríjì kí àwa náà ká lè rí ìdáríjì gbà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nígbàkúgbà tí a bá ń dáríjì àwọn tó bá ń ṣẹ̀ wá, ara wa báyìí, òun náà là ń ṣe ní oore. Nítorí pé ìdáríjì á máa tilẹ̀kùn mọ́ èṣù. Èṣù ò ní lè ráyè wọ inú ìdílé wa. Tá bá ti rí ìdílé tó jẹ́ pé ọkọ àti aya tó bá ti ń ṣe gbọ́nkú gbọ́nkú síra wọn tí wọ́n ò sọ̀rọ̀, bóyá lásìgbò kan ìkùnsínú ó ti wà, tó jẹ́ pé kò sẹ́ni tó fẹ́ ṣe bí àgùntàn, tó jẹ́ pé oníkálukú náà ni ó ń sọ wípé I'm on my right. A rí wípé irú ìdílé bẹ́ẹ̀ wọ́n ti ń kọ lẹ́tà sí èṣù pé kó wọlé, kó wá jókòó. Mo gbàdúrà pé èṣù kò ní fi ilé wa ṣe ibùjókòó lórúkọ Jésù. Ilékílé tí èṣù bá ti wọ̀, tó jẹ́ pé tó bá ti lè jókòó, iṣẹ́ mẹ́ta ló máa ń ṣe. Á jí, á jí àlàáfíà, á kó gbogbo àlàáfíà bẹ̀ sápò, á pa, á dẹ̀ parun. Mo gbàdúrà pé èṣù ò ní ráyè nílé tèmi àti ẹ̀yin o, lórúkọ Jésù. Àmín. Èròǹgbà ẹ̀kọ́ tòní, a fẹ́ wò ó pé láìsí ìdáríjì ni ìdílé kò lè ní àlàáfíà tó péye. Àti pé tá a bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, Ọlọ́run bàbá wa á máa dáríjì ni. Ó yẹ kí á lè jọ bàbá wa, ká fìyẹn jọ bàbá wa, ká máa dárí ẹ̀ṣẹ̀ àwọn tí ó ṣẹ̀ wá, ká dáríjì wọn, kí àwa náà kí á lè rí ìdáríjì gbà. Nítorí pé ẹni tó bá dé ọ̀run tí Ọlọ́run ò bá dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, kí ló máa ṣe? Á jẹ ìyà láyé yìí, á tún jẹ ní ayé tí ń bọ̀. Tí wọn ò ní rí bẹ́ẹ̀ o, lórúkọ Jésù. Àmín. A fẹ́ wo àpẹẹrẹ ọkọ àti aya tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ó yẹ kí ilé yẹn pín sí méjì. Bí ìyàwó sọ pé òun ò ṣe mọ́ nínú Bíbélì. Táyè bá gbà wá, á wá wo bí a ṣe lè dáríjì ara wa gẹ́gẹ́ bí ẹbí, bóyá bùrọ̀dá àti sìstá, ọ̀rẹ́, ẹbí, ará, táyè bá gbà wá. Ṣùgbọ́n a máa wo ọkọ àti aya nítorí pé a fẹ́ wo ìdí tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé fi ń dàrú. Àwọn nǹkan kéékèèké báyìí náà ni tá a bá lè dáríjì ara wa. Á wo àpẹẹrẹ Abrahamu àti Sarah. Nǹkan kan ṣẹlẹ̀ láàárín wọn ní Genesis 12 àti Genesis 20. Á wò ní àárọ̀ yìí nígbà tí a bá padà dé. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ìkànnì Melody 107.7 FM. À ń wo àìlèdáríjì àtẹ̀gùn fún Sátánì láti wọnú ìdílé. A fẹ́ wo àpẹẹrẹ láàárín ọkọ àti aya Abrahamu àti Sarah. Tí a bá wo ẹ̀rí tí wọ́n kọ sí First Peter 3:5 and 6, Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ 5 sí ìkẹfà, a rí wípé Ọlọ́run ó fẹ́ràn Sarah. Ó dẹ̀ sọ pé gbogbo àwa obìnrin tí a máa ka Bíbélì àbí tí à ń ka Bíbélì pé ká fi ìwà jọ Sarah.
gẹ́gẹ́ bí aya. Ẹ jẹ́ ká sáré wò 1 Peter 3:5-6. Nítorí báyìí ni àwọn obìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run fi ṣe ara wọn ní ọ̀ṣọ́. Kí wọ́n fi ṣe ara wọn ní ọ̀ṣọ́? Ó wà ní ẹsẹ̀ kẹrin. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù, èyí tí ṣe iyebíye níwájú Olúwa. Wọ́n náà fi ṣe ara wọn ní ọ̀ṣọ́. Wọ́n á máa tẹríba fún àwọn ọkọ wọn, gẹ́gẹ́ bí Sarah ti gbọ́ ti Abrahamu, tí ó ń pè ní Olúwa, ọmọbìnrin ẹni tí ẹ̀yin ń ṣe, bí ẹ̀yin bá ṣe rere, tí ohunkóhun kò bá dẹ́rù bà yín. Àti rí ẹ̀rí tí wọ́n sọ nípa Sarah ní májẹ̀mú tuntun. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní májẹ̀mú láíláí. Ẹ jẹ́ ká wo Genesis 12 láti ẹsẹ̀ kẹwàá. Níbí yìí, Abrahamu ó ti gbọ́ sí Ọlọ́run lẹ́nu. Ọlọ́run ní jáde kúrò ní ilẹ̀ bàbá rẹ o, láti nílùú ẹ o. Mo fẹ́ mú ẹ lọ sí ibi tí màá fi hàn ẹ́, ibi tí mo fẹ́ fún ẹ. Jáde wá lọ wo ibi tí mo fẹ́ fún ẹ. Ọlọ́run ò sọ pé ilẹ̀ Kénáánì, kò tíì sọ fún gbà yẹn, ṣùgbọ́n ó ní kó máa jáde bọ̀, pé tó bá tẹ̀ kó wá, kó wá fibẹ̀ hàn. Abrahamu dẹ̀ sọ fún Sarah. Sarah ò já níyàn wípé ibi tẹ́ ẹ̀ tí mọ̀, báwo la kàn ṣe máa dédé kó ẹrú tá a máa kẹ́rù, tá a máa sọ pé à ń lọ síbi tọ́lọ́run fẹ́ fi hàn wá. Sarah tẹ̀lé ọkọ ẹ̀, ó tẹríba, ó gbọ́ sí lẹ́nu. Kò ní ẹ̀yin ẹ kọ́kọ́ lọ wá bẹ̀, tẹ́ bá ti rí bẹ̀, kẹ́ padà wá mú èmi, èmi ò tí ì lè tẹ̀lé yín báyìí. Ẹ̀yin lọ́lọ́run pè, Ọlọ́run ò pè mí o. Sọ bẹ́ẹ̀, ó tẹ̀lé Abrahamu. Ìgbà tí wọ́n débẹ̀, ìyàn ó mú Abrahamu láti sún síwájú pé kí àwọn lọ sí ilẹ̀ Íjíbítì níbi tí kò ti sí ìyàn. Genesis 12 verse 10, ẹ jẹ́ á wò. Ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Abrahamu sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi gidigidi ní ilẹ̀ náà. Ó sì ṣe nígbà tí ó kù dẹ̀dẹ̀ láti wọ Íjíbítì, ó wí fún Sarah aya rẹ̀ pé, kíyèsí nísinsìnyí, èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ni ìwọ. Nítorí náà yóò sì ṣe, nígbà tí àwọn ará Íjíbítì yóò rí ọ, wọn ó wí pé aya rẹ̀ ni èyí, wọn ó sì pa mí, ṣùgbọ́n wọn ó dá ọ sí. Mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi ni ìwọ ṣe, kí ó lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ, ọkàn mi yóò sì yè nítorí rẹ. Ó sì ṣe nígbà tí Abrahamu dé Íjíbítì, àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn gidigidi ni. Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí i, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò. Ó sì mú obìnrin náà lọ sí ilé Fáráò. Ó sì ń ṣìkẹ́ Abrahamu gidigidi nítorí rẹ̀. Òun sì ní àgùntàn àti akọ màlúù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasíẹ. Olúwa sì fi ìyọnu ńlá yọ Fáráò àti àwọn ará ilé rẹ̀ lẹ́nu nítorí Sarah aya Abrahamu. Fáráò sì pe Abrahamu, ó wí pé, èwo ni èyí tí ìwọ ṣe sí mi yìí? Èéṣe tí ìwọ kò wí fún mi pé aya rẹ ní ṣe? Èéṣe tí ìwọ fi wí pé arábìnrin mi ní ṣe? Bẹ́ẹ̀ ni èmi ìbá fẹ́ ẹ ní aya. Ǹjẹ́ nísinsìnyí wọ aya rẹ, mú un kí o sì máa bá tirẹ̀ lọ. Fáráò sì pàṣẹ fún àwọn ọkùnrin rẹ̀ nítorí Abrahamu, wọ́n sì sìn ín jáde lọ, àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tí wọ́n dẹ̀ wá mọ̀ wípé aya ẹ̀ ni, ǹjẹ́ wọ́n pa Abrahamu? Wọ́n pa. The fear of the unknown. Ẹ wo Abrahamu níbẹ̀ yẹn. Ọ̀rẹ́ Ọlọ́run ni o. Ṣùgbọ́n ó ṣe àṣìṣe kékeré yìí, níbi a lè pè é gan ní àṣìṣe ńlá. Ó túmọ̀ sí wípé kò sí irú ọkùnrin tá a lè fẹ́ tàbí irú obìnrin tá a lè fẹ́ kó máa gbọ́ Ọlọ́run báyìí, kó jọ máa sọ̀rọ̀. Àwọn gbọ́nmi sí omi ò tó díẹ̀díẹ̀ máa wà. Kí ló dé tọ́lọ́run máa fi ń gbarú ẹ̀ láyè? Kí irú ìdílé bẹ́ẹ̀ kí ó lè fi ẹsẹ̀ múlẹ̀ ni. Tí ọkọ àti aya tí wọ́n bá máa mọra wọn tó bá máa pẹ́ títí títí, ẹ rí i pé bọ́n wá ṣe ní gbọ́nmi sí omi ò tó díẹ̀díẹ̀, tí wọ́n bá ń dáríji ara wọn, wọ́n á máa wọnú ara wọn. Tá bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa báyìí, oríṣiríṣi ló lè máa ṣẹlẹ̀.
Nígbà tá a bá ń jà díẹ̀díẹ̀ tó jẹ́ pé, ṣùgbọ́n tá a bá ti fi òfin, torí ẹ̀ ló ṣe dáa tá a bá sì wà lọ́nà, ká máa sọ̀rọ̀, ká máa sọ àwọn ọ̀rọ̀ yìí pé a gbọ́dọ̀ sùn o nígbà tí a bá jọ ní ìkùnsínú síra wa, nítorí pé Bíbélì sọ wípé ẹ bínú ṣùgbọ́n ẹ má ṣe ṣẹ̀, kí oòrùn kí ó má ṣe wọ̀ bá ìbínú yín. Éfésù orí 4 ẹsẹ̀ 26, Ephesians 4:26, pé kò sí bá a ṣe lè jọ bínú, a gbọ́dọ̀ lọ sùn nígbà tí a bá tí ì parí ẹ̀. Àwọn òfin a gbọ́dọ̀ ti máa jọ sọ nígbà tá a bá wà lọ́nà, nígbà tá a bá wọnú ẹ̀ tán. Nígbà tá a bá ti jọ ní ìkùnsínú, a ti mọ̀ wípé kò sórun lálẹ́ yìí tí a bá tí ì parí nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin wa yìí. Ṣùgbọ́n tó bá ti di pé who cares, èmi ò ń ṣọ̀dẹ̀, a ti ń kọ lẹ́tà sí èṣù, mo dẹ̀ gbàdúrà pé tí ò ní rí bẹ́ẹ̀. Ẹ wo Ábúráhámù bó ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run tó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ó débi ẹ̀rù báyìí, ẹ̀rù bà pé à ń wọnú Egypt lọ. Ẹ mọ̀, wọ́n ti gbọ́ròyìn pé àwọn tó wà ní Egypt o, pidánpidán ni wọ́n, sorcerer oríṣiríṣi ni wọ́n máa ń lò. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Ó wo ìyàwó ẹ̀ tó jẹ́ pé egbin ni, ó rẹwà, ó wò báyìí, ó ní à, wọ́n máa pa òun torí tiẹ̀ báyìí o, bá ṣe ń lọ sí Egypt yìí o. Yá dàbí ọgbọ́n. Wọ́n bá ti béèrè lọ́wọ́ ẹ̀ wípé báwo ló ṣe jẹ́ sí mi, sọ fún wọn wípé arábìnrin mi ni ìwọ ṣe, túmọ̀ sí wípé àbúrò mi ni ẹ́, èmi ni ẹ̀gbọ́n ẹ̀, nítorí pé ó rẹwà. Nígbà tí wọ́n dé Egypt tó tọ́, bí Sarah ó ṣe rẹwà tó, èmi gan mo fẹ́ rí Sarah lágbára Ọlọ́run, á ríra wa nígbà tí Jésù bá padà dé. Wọ́n ní egbin ni. Wọ́n sọ ọ̀rọ̀ bí Sarah bó ṣe lẹ́wà tó títí tí wọ́n fi sọ déwájú ọba Fáráò, ọba ìlú, tó yẹ pé Fáráò gan ni òun fẹ́ rí obìnrin náà. Nígbà tí wọ́n mú Sarah déwájú Fáráò, ah, àǹtí ṣe ti marry? Àwọn ò tí ì marry, bùrọ̀dá òun lélẹ̀. Kí náà ṣe fún Ábúráhámù? Wọ́n bá ní kó kọ list ẹrù ìyàwó. Wọ́n bá kó ẹrú, wọ́n kó ẹrù fún Ábúráhámù. Àbàbá yín kọ́, àní bàbá mọ́, èmi náà ni mò ń ṣe bàbá fún, èmi náà mo dúró gẹ́gẹ́ bí bàbá. Wọ́n bá kó gbogbo ẹrù. Ẹ̀rí wọ́n fún ní ìránṣẹ́kùnrin, ìránṣẹ́bìnrin, wọ́n fún lóríṣiríṣi ẹran, gbogbo ẹ̀ ló gbà. Sarah máa wò ó, yà àmọ́ kó máa já sí irú nǹkan báyìí o. Ábúráhámù dẹ̀ gba gbogbo ẹ̀, ó dẹ̀ pẹ̀yìn dà, ó fi Sarah sílẹ̀ sínú ààfin lọ́dọ̀ Fáráò. Kí ló rò kó máa ṣẹlẹ̀? Nígbà téèyàn ti sanwó orí, tó ti sanwó ìyàwó, kí lẹ rò pé ó yẹ kó ṣẹlẹ̀? Ó máa mú gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ni. Ṣùgbọ́n nítorí wípé ẹ̀rí Sarah tí a kọ sí 1 Peter 3:5, tá bá kà láti ẹsẹ̀ 4 sísàlẹ̀, wọ́n ní ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù. Wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí tútù yìí ó jẹ́ iyebíye níwájú Ọlọ́run. Sarah kò fúyẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó jẹ́ ọmọ tó wúwo lọ́wọ́ Ọlọ́run. Pé tó bá jẹ́ lòmíì mo lè gbójú, ṣùgbọ́n nítorí Sarah, nítorí ẹ̀mí tútù àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ yìí, màá jà fún. Ọlọ́run dẹ̀ dìde, ó jà fún Sarah. Ó mú ìyọnu bá ilé Fáráò. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn wọn ò mọjú kán sáré máa lọ wò ó lọ. Wọ́n pe gbogbo àwọn aláfọ̀ṣẹ wọn jọ, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ìyọnu dé bá wọn. Tó jẹ́ wípé wọ́n sọ pé ẹ ti gbé ìyàwó tí ò ṣe tiyẹn, ti gbé ìyàwó níyàwó. Ta ni ìyàwó níyàwó? Wọ́n fi rí i pé Sarah, pé ìyàwó Ábúráhámù ni o. Ó pe Ábúráhámù, sọ fún Ábúráhámù pé kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ó ní tètè máa mú ìyàwó ẹ̀ kó máa mú lọ. Tó jẹ́ pé ó yan àwọn ìwọ̀fà lé wọn pé kí wọ́n sìn wọ́n jáde ní Íjíbítì. Ǹjẹ́ a gbọ́ pé Sarah bá Ábúráhámù jà nítorí ọ̀rọ̀ yìí? A lè máa wò pé it's a very simple thing. Tá bá wò ó, kò simple. Tá bá tún wo Genesis 20 náà, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó tún ṣẹlẹ̀. Tá bá tẹ̀ sọ pé Ábúráhámù pé àṣìṣe ni. Kí ló dé tó tún wá ṣẹlẹ̀ ní Genesis 20? Níbí yìí wọ́n tiẹ̀ ti dàgbà, wọ́n ti darúgbó, wọ́n ti sọ̀rọ̀ ìtínú pé àwọn fẹ́ bímọ. Tá bá wo Genesis 18 ní Ọlọ́run àti àwọn áńgẹ́lì tí wọ́n bá wọn lálejò, Ọlọ́run sọ pé ìwòyí ọdún tó ń bọ̀ o, màá fún yín lọ́mọ. Wọ́n sọ pé Sarah rẹ́rìn. Lẹ́yìn ìgbà yìí ni ọ̀rọ̀ eléyìí tún wá ṣẹlẹ̀. A máa wò pé pẹ̀lú bí Sarah ó ṣe di arúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́, pé báwo ló tún ṣe rẹwà. Níbí Ọlọ́run ti dáhùn àdúrà wọn, Ọlọ́run fẹ́ mú Ísákì jáde. Ó jẹ́ kí Sarah kó tún dàbí ọmọdé padà. Wọ́n bá wò pé káwọn tẹ̀síwájú, káwọn lọ sí ìlú ibòmíì. Genesis 20 verse 3, ẹ já wò ó. Ṣùgbọ́n Ọlọ́run tọ̀, okay, ẹ já wò láti bẹ̀rẹ̀. Ábúráhámù sì ṣí láti ibẹ̀ lọ sí ilẹ̀ ìhà gúúsù, ó sì jókòó ní agbede méjì Kadeṣi òun Ṣúrì, ó sì ṣe àtìpó ní Gerari. Ábúráhámù sì wí ní ti Sarah aya rẹ̀ pé, arábìnrin mi ni, arábìnrin mi ni. Abimeleki ọba Gerari sì ránṣẹ́, ó sì mú Sarah. Ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá ní ojúran ní òru, ó sì wí fún un pé, kíyèsí, òkú ni ìwọ nítorí obìnrin tí ìwọ mú nì, nítorí aya ọkùnrin kan ní í ṣe. Ṣùgbọ́n Abimeleki kò súnmọ́, ó sì wí pé, Olúwa, ìwọ ó run orílẹ̀-èdè olódodo pẹ̀lú. Òun kọ́ ha ló wí fún mi pé arábìnrin mi ní í ṣe? Òun obìnrin tìkára rẹ̀ náà wí pé arákùnrin mi ni. Ní òtítọ́ inú àti láìṣẹ̀ ni mo fi ṣe èyí. Ọlọ́run sì wí fún un ní ojúran pé, bẹ́ẹ̀ ni, èmi mọ̀ pé òtítọ́ inú rẹ ni ìwọ ṣe èyí, nítorí náà ni èmi ṣe dá ọ sí kúrò láti pé kí o má bàa ṣẹ̀ mí. Nítorí náà ni èmi kò ṣe jẹ́ kí ìwọ kí ó fọwọ́ kàn. Ǹjẹ́ nítorí náà mú aya ọkùnrin náà padà fún wòlíì ni òun ṣáà ṣe. Òun sì gbàdúrà fún ọ, ìwọ ó sì yè. Bí ìwọ kò bá sì mú un padà, kí ìwọ kí ó mọ̀ pé kíkú ni ìwọ ó kú, ìwọ àti gbogbo ẹni tí ó jẹ́ tirẹ̀. Nítorí náà Abimeleki dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì pe gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí fún gbogbo wọn nǹkan wọ̀nyí ní etí wọn. Ẹ̀rù sì bà àwọn èèyàn náà gidigidi. Nígbà náà ni Abimeleki pe Ábúráhámù, ó sì wí fún un pé, kí ni o ṣe wá ṣe èyí? Ẹ̀ṣẹ̀ kí ni mo ṣẹ̀ ọ́ tí ìwọ fi mú ẹ̀ṣẹ̀ ńlá wá sí orí mi àti sí orí ìjọba mi? Ìwọ hùwà sí mi tí a kì bá hù. Abimeleki sì wí fún Ábúráhámù pé, kí ni ìwọ rí tí ìwọ fi ṣe nǹkan yìí? Ábúráhámù sì wí pé, nítorí mo rò pé nítòótọ́ ẹ̀rù Ọlọ́run kò sí níhìn-ín yìí, wọ́n ó sì pa mí nítorí aya mi. Àti pẹ̀lúpẹ̀lú nítòótọ́ arábìnrin mi ní í ṣe, ọmọbìnrin bàbá mi ni, ṣùgbọ́n kì í ṣe ọmọbìnrin ìyá mi, ó sì di aya mi. Ó sì ṣe nígbà tí Ọlọ́run mú mi rìn káàkiri láti ilé bàbá mi wá, òun sì wí fún mi pé, ẹ já fi ìtàn tó kù sílẹ̀. Níbẹ̀ yẹn, wọ́n fún Ábúráhámù náà ní ẹrú, wọ́n fún ní ẹrù nítorí Sarah. Ábúráhámù tún ṣe àṣìṣe lẹ́lẹ́kejì nítorí pé kò fẹ́ kú. A lè sọ wípé mi ò wá lè kú nítorí tiẹ̀ o. Ṣáà parọ́ pé arábìnrin mi ni ẹ́. Ẹni pé ó sọ fún ọba yẹn bí pé lóòótọ́ arábìnrin mi ni, lóòótọ́ bàbá kan náà ló bí wọn. Ìgbà tó Ọlọ́run sì ń gbà kí wọ́n máa fọ́mọ bàbá. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run mú wọn jáde kúrò lóko ẹrú, ó fi òfin yẹn lélẹ̀ pé wọn ò gbọdọ̀ fẹ́ ọmọ bàbá wọn mọ́. Ọmọ bàbá kan náà ni Abrahamu àti Sarah, ṣùgbọ́n wọn kì í ṣe ọmọ ìyá kan náà. Ṣùgbọ́n tá a bá wò ó lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀ yẹn, wọn ò sí lọ́rọ̀ bùrọ̀dá àti sìstá mọ́. Wọ́n ti jọ wà gẹ́gẹ́ bí ọkọ àti aya. Nǹkan tí mò ń sọ ni wípé tó bá jẹ́ irú ayé òde òní ló ṣẹlẹ̀, kí lẹ rò pé obìnrin yẹn máa ṣe fún ọkùnrin yẹn tó sọ fún pé, sọ fún wọn pé tẹ̀gbọ́n-tàbúrò ni wá o, má lọ disclose níbẹ̀ yẹn pé we are husband and wife. Obìnrin á wò pé, ṣé o fẹ́ máa fi mí pamọ́ ni? Kí ló ṣẹlẹ̀? Nígbà tí ó bá tún wá ṣẹlẹ̀ tó ṣàfọ̀ṣẹ̀ pé okay, we are brothers and sisters, tí ọkùnrin míì wá san dowry tọkọ yẹn tó dẹ̀ gbà á, tó dẹ̀ pẹ̀yìn dà, kí lẹ rò pé irú obìnrin bẹ́ẹ̀ Ó máa ṣe. Tó bá yẹ pé ayé òde òní la wà, àwọn agbẹjọ́rò wọ́n máa jẹun, nítorí pé tí ọkùnrin ọba yẹn, àwọn ọba ló dẹ̀ fẹ́. Ṣé àwọn kóbìnrin míì gan lè dance to the tune of ọba yẹn? Ẹ̀ ṣe bó dẹ̀ ti gba dáórì. Ṣùgbọ́n Sarah ò ṣe bẹ́ẹ̀. Bí Sarah ṣe wà ní ilé àwọn ọba méjèèjì, ọba Abimeleki ti Gerari, ọba Fáráò, á máa gbàdúrà. Ó ṣe iyebíye ní ọwọ́ Ọlọ́run. Kò ká ẹ̀sùn yẹn sí Ábúráhámù lọ́rùn wípé òun ò ṣe mọ́. Tó bá lè pẹ̀yìn dà, tó gbowó, tó gbẹrù, tó bá jẹ́ pé Ọlọ́run ò dá sí mi ńkọ́, kí ló máa ṣe mí, kí ló máa ṣẹlẹ̀? Tó jẹ́ pé ilé wọn ò lè dàrú. Kò involve àwọn family kó wá wọn lọ pé ẹ wá wo nǹkan tí ẹ̀gbọ́n yín ṣe. Tó di á di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ Sarah. Kò rí bẹ́ẹ̀. Tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn ó dẹ̀ tán síbẹ̀. Sarah ò tiẹ̀ wú jáde. Ó dẹ̀ dáríjì ọkọ ẹ̀. Lẹ́yìn ọdún kan, kò tiẹ̀ pọ́dún kan nígbà tí Sarah lóyún tó bí Ísákì. Ṣé mo kó tó bá yẹ kọ́kùnrin míì, á lóun máa ṣe DNA ìgbé à, ó sun ilé ọba Gerari ńgbà yẹn o, mi ò trust ọmọ tó jáde yìí o. Ṣùgbọ́n ó nígbàgbọ́, ilé wọn ò dẹ̀ dàrú pẹ̀lú oríṣiríṣi gbọ́nmi sí omi òtó tó ṣẹlẹ̀. Wọ́n dáríjì ara wọn. Báwo episode Ágáì náà, Ágà ó ṣẹlẹ̀ náà ní Genesis 16, jẹ́ pé ilé yẹn fẹ́ lè dàrú láàrin Abrahamu àti Sarah, ṣùgbọ́n Ọlọ́run bá wọn ṣe kíni, Ọlọ́run bá wọn paná ẹ̀. Tá bá wo Ádámù àti Éfà náà, ilé wọn ò dàrú nítorí pé Éfà ó gbọ́ràn sí èṣù lẹ́nu, ó jẹ èso tí ò yẹ kó jẹ, èso tí ò yẹ kó jẹ, ó jẹ, ó wá fún ọkọ ẹ̀ jẹ. Tó bá yẹ pé Ádámù ò gba èso yẹn lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn ńkọ́, á túmọ̀ sí pé àwọn obìnrin nìkan ló máa máa kú. Ṣùgbọ́n Ádámù ó fi ìfẹ́ ó fi jẹ èso yẹn. Ìgbà tí Ọlọ́run dẹ̀ máa dé tó máa gégùn, ó gégùn fún àwọn méjèèjì, ó lé wọn jáde kúrò ní ọgbà Édẹ́nì. Ó sọ fún Ádámù pé ilẹ̀ kò ní rọrùn fún láti ṣoko mọ́, pé ó máa làágùn jìnnà kó tó rí oúnjẹ òòjọ́ ẹ̀ kó tó máa rí jẹ. Ó gégùn fún Éfà náà. Nígbà tí wọ́n jáde kúrò, tọ́lọ́run lé wọn jáde nínú ọgbà Édẹ́nì, Ádámù ò sọ fún Sarah wípé, Ádámù ò sọ fún Éfà wípé òun ò ṣe mọ́. Ìwọ ló tì mí sí gbogbo nǹkan ibi tí mo ti bára mi yìí. Torí àlàyé sọ pé nígbà tí a bá kọ́ tí ìgbéyàwó kò sí ni àti bẹ̀rẹ̀ o àti àárín o àti ìgbà tá a bá dàgbà o, kò sí kí àwọn oríṣiríṣi nǹkan kó má jáde. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì. Ádámù ó dáríjì Éfà. Lẹ́yìn ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí ní bímọ. Kò sọ fún Éfà wípé kó máa lọ, òun ò ṣe mọ́, pé òun ló kó àwọn sí yọ́yọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọkọ àti ìyàwó lè gbé ìgbésẹ̀. Ìyàwó lè máa sọ fọ́kọ pé má gbé ìgbésẹ̀ yẹn o, kọ́kọ́ sọ pé nǹkan tóun fẹ́ ṣe nìyẹn. Tí ìgbésẹ̀ yẹn dẹ̀ lè kó wọn sínú oríṣiríṣi, lè kó wọn sí ìtìjú, ó lè kó wọn, wọ́n lè pàdánù owó, wọ́n pàdánù oríṣiríṣi nǹkan. Kí ìyàwó sọ pé òun ò ṣe mọ́, tàbí kọ́kọ́ lóun ò ṣe mọ́ torí pé mo ti warn ẹ, mo sọ fún ẹ. Àwọn irú nǹkan báyìí, tá a bá ń wo àwọn àpẹẹrẹ tó wà nínú Bíbélì, Ọlọ́run mọ̀ọ́mọ̀ kọ àwọn kìíní yìí sínú Bíbélì. Ṣe bí Ábúráhámù bàbá ìgbàgbọ́ la pè é, ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, ilé wọn ò lè dàrú. Wọ́n dáríjì ara wọn, àlàáfíà ó dẹ̀ jọba. Nísìnyí tá a bá ń kà nípa Ábúráhámù àti Sarah, Ọlọ́run ń lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìgbàgbọ́ pé kò sí nǹkan tí a lè béèrè, kò sí bó ṣe lè pẹ́ tó, nígbà tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Èmi gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àmín. Ẹ káàbọ̀ padà. Ẹ ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. À ń wo ìdáríjì, àìlèdáríjì àtẹ̀gùn fún Sátánì láti wọnú ìdílé. À ń sọ̀rọ̀ pé ká máa dáríjì ara wa gẹ́gẹ́ bí ẹbí àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀. Lára àwọn òpó tó gbé ẹbí dúró, òun náà ni òpó ìdáríjì ni. Tá bá wo Kólósè orí 2 ẹsẹ̀ 13, Colossians 2:13, ó ní ẹ máa faradà fún ara yín kí ẹ sì máa dáríjì ara yín bí ẹnikẹ́ni bá ṣẹ̀ sí ẹnìkejì. Bí Kristi ti dáríjì yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Tá bá pera wa ní ọmọ Ọlọ́run nítòótọ́, Bí Kristi ṣe dáríjì àwa náà, ká máa dáríjì àwọn tí ó bá ṣẹ̀ wá. Ká tiẹ̀ máa wò ó bóyá ẹni yẹn ẹ̀ṣẹ̀ yẹn pọ̀ tó yẹ pé a wò pé à ẹni burúkú lẹ́ni yìí, tíyàn bá lè ṣe báyìí. Ó yẹ ká jókòó ká wò ó wípé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Bíbélì sọ fún wa ní Romans 8:28 pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tí ó bá fẹ́ràn Olúwa. Nígbà míì Ọlọ́run lè fẹ́ kí a yẹra fún àwọn kan nítòótọ́, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí a má dáríjì wọ́n. A bá wo Jósẹ́fù àti àwọn bùrọ̀dá ẹ̀ ní Genesis 37, àlìkámọ́ Genesis 37, 39, 40, 41, kálọ̀kà. Gẹ́gẹ́ bí ọmọ tí bàbá ẹ̀ fẹ́ràn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n tà sí oko ẹrú. Wọ́n lọ parọ́ fún bàbá ẹ̀ pé ó ti kú. Láwọn rí aṣọ aláràbarà tó rà fún pé ẹ wo ẹ̀jẹ̀ lára ẹ̀, àwọn dẹ̀ ló pa ọ̀kan nínú àwọn ẹran tí bàbá wọn ní kó máa ṣọ́. Wọ́n da ẹ̀jẹ̀ sí aṣọ àbúrò wọn tí wọ́n lọ sọ fún bàbá ẹ̀ nílé pé àwọn rí aṣọ yìí o, ṣé ó jọ ti Jósẹ́fù? Bàbá ẹ̀ wọ́n ti mọ̀ pé aṣọ Jósẹ́fù ni o. Àwọn ló ta àbúrò wọn sóko ẹrú. Nígbẹ̀yìn gbẹ̀yìn kọ́, Jósẹ́fù dé oko ẹrú, ó dé Íjíbítì, ilé Pọ́tífà. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Tó yẹ pé ìyàwó Pọ́tífà tún bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú sí pé òun fẹ́ bá sùn. Ìyẹn tún sọ pé ọmọ Ọlọ́run lòun, òun ò lè bá ẹ sùn, ìyàwó ọ̀gá òun ni ẹ́. Lọ́jọ́ kan ó fà á mọ́ra pé ó kà àwọn méjèèjì. Jósẹ́fù sá dànù, ó fi aṣọ ẹ̀ lẹ̀ sọ́wọ́ ẹ̀. Arábìnrin yẹn kí ló ṣe ìyàwó Pọ́tífà? Ó parọ́ mọ́ Jósẹ́fù pé ó fẹ́ bá òun sùn ni, òun gbára òun mọ́lẹ̀, ẹ wo aṣọ ẹ̀ lọ́wọ́ mi. Ó tún mú aṣọ yẹn. Pọ́tífà ó mú lọ sẹ́wọ̀n, ó rán Jósẹ́fù lọ sẹ́wọ̀n. Kò sẹ́ni tí ó lè gbà á lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run alààyè ó gba Jósẹ́fù, ó gbà á lẹ̀. Ẹ̀bùn ẹ̀, ẹ̀bùn kó lálàá kó dẹ̀ máa túmọ̀ àlá, Ọlọ́run fẹ́ lò ó. Tá bá wo ìtàn yẹn dáadáa, tá bá wo summary nǹkan tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù, òun ló wà ní Psalm 105:17 to 23. Ọlọ́run fúnra rẹ̀ ló rán Jósẹ́fù láti lọ ṣe kíni? Pé nígbà tí ìyàn tí ó bá dé, kí ó lè pa ẹbí Jákọ́bù mọ́ àti orílẹ̀-èdè Ísírẹ́lì kí wọ́n má bàa parun. Ẹ rí i pé Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ yẹn sí àwọn ọmọ Jákọ́bù lọ́rùn, gbogbo àwọn tó tà á sóko ẹrú, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ló rán Jósẹ́fù lọ síwájú wọn. Ọ̀nàkọ́nà ni Ọlọ́run lè lò nígbà tó bá fẹ́ ṣèṣe. Bẹ́nìkan ṣẹ̀ wá, a wá sọ pé àní dáríjì, ó dọ̀run. Ṣé a ló sọ fún yín pé wọ́n ń parí ìjà lọ́run? Tó bá ti yọjú sọ́run tó ò dáríjì ẹni tó yẹ kó dáríjì, inú iná nìyẹn tí wọn ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Téèyàn bá ṣẹ̀ wá, ká wò pé ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù, ká gbé tọ̀ Ọlọ́run lọ pé Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti dáríjì ẹni yìí. Nǹkan kan lọ́lọ́run fẹ́ mú jáde síbẹ̀. Ká má ti torí ẹ̀ ká wá sí ọkàn wa lé, ká má dáríjì. Tá a bá ti dáríjì, èṣù á wọlé, á tún fìyà jẹ ẹni yẹn, ẹni tó yẹ kí wọ́n ti ṣẹ̀ tẹ́lẹ̀. Èṣù á tún wá fìyà jẹ ẹ́. Akọ́kọ́ lẹ́jẹ̀ ríru tó bá ti rẹ́ni yẹn báyìí, gbogbo ara, gbogbo ẹ̀jẹ̀ á kọ́kọ́ dàrú, á ru papọ̀. A nílò ẹ̀. Èṣù kò ní jí wa lálàáfíà lọ. Ẹ̀jẹ̀ ríru á máa ṣílẹ̀kùn fún diabetes àti oríṣiríṣi àwọn terminal diseases nítorí pé a fẹ́ dáríjì. Ẹ rí i pé nígbẹ̀yìngbẹ́yín nígbà tí àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù tí wọ́n rí nínú ọlá ńlá, kí ni Jósẹ́fù sọ fún wọn? Ó ní kán súnmọ́ òun. Nígbà tí Jósẹ́fù bú sẹ́kún tó rí wọn, ẹ rí i pé wọn ò lè súnmọ́. Ó ní kán súnmọ́ òun. Ó ní èmi ni Jósẹ́fù. Ẹ mọ̀ pé Jósẹ́fù ti múra bí àwọn ará Íjíbítì nígbà tó di igbákejì ọba ní Íjíbítì. Báwo ni ò bá ṣe di igbákejì ọba tó bá yẹ pé kò gba inú ẹ̀wọ̀n yẹn kọjá kí ó lè pàdé agbọ́tí ọba? Nítorí ẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa gbà wípé Ọlọ́run mọ̀ sí i, ká dáríjì ẹni tó bá yẹ ká dáríjì. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Jósẹ́fù sọ fún wọn, ó ní Ọlọ́run ló rán mi síwájú yín láti gba ẹ̀mí là. Ó mọ ìdí ọmọ Ọlọ́run ni. Ó ní Ọlọ́run ló rán mi síwájú yín kí n lè gbà yín là, kí ẹ má bàa kú sínú ebi ni. Ẹ súnmọ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ẹ rí wípé ó ní gbogbo wọn máa bọ̀, gbogbo wọn ṣí wá, ó fún wọn nílẹ̀ tó dáa, ilẹ̀ Góṣẹ́nì ní Íjíbítì. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ta ló ti ṣe àwa náà láti sí ọkàn wa lé wípé kò ní parí mọ́? Bọ́rọ̀ yìí ṣe ń jáde ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká lẹ́mìí ìdáríjì, ọkọ àti aya, àbí àwọn ọmọ. Bóyá a ní ọmọ tó dàbí ọmọ onínàkúnà, Ọlọ́run gan dáríjì ní Luke 15. Ká fa àwọn ọmọ wa mọ́ra kí èṣù kó má gbà wá lọ́wọ́ wọn.
Kó má gbà wá lọ́wọ́ wọn. Ká dáríjì àwọn ọmọ wa, ká dáríjì ọkọ, ká dáríjì aya, ká dáríjì ẹbí, ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ tó bá dá ni. Ká mọ̀ wípé ọ̀rẹ́ bíi Jésù nìkan ni kò sí. Ọ̀rẹ́ bíi Jésù tó yẹ pé nínú ikú gan, ó sì ń wà pẹ̀lú èèyàn. Kò sọ́kọ àbí aya tó lè tẹ̀lé ẹnikẹ́ni tó bá ti kú mọ́ ikú. Òun náà ni èèyàn ti ń ṣe ó dìgbò ṣe. Ikú ló máa ń ya ọkọ àti ìyàwó. Ṣùgbọ́n ọ̀rẹ́ bíi Jésù tó jẹ́ pé nínú ikú gan, ó wà pẹ̀lú èèyàn. Ó wà ní Romans 8, tá bá kà dé ìsàlẹ̀, á rí níbẹ̀ wípé ikú ò lè yà wá, pé ìfẹ́ tó ní sí wa ó ju ti ikú lọ, ó ju ti èèyàn, áńgẹ́lì, òkè, ọ̀gbìn, àìróúnjẹjẹ, irú kò sí nǹkan tó lè yà wá àti Jésù. Òun ni ọ̀rẹ́ òtítọ́. Tá bá ti mọ̀ wípé ọ̀rẹ́ òtítọ́ Jésù nìkan ló lè dúró ní ipò yẹn, ká má gbé ọkọ àbí aya gan síbẹ̀. Torí ẹ̀ lòmíì ṣe máa ń ní àtàtà pé ọkọ ẹ̀ ṣe báyìí, ìyàwó ẹ̀ ṣe báyìí. Bá ti mọ̀ pé Jésù nìkan ni ò lè dàyàn. Ẹnikẹ́ni tó bá ṣẹ̀yàn, ìyá èèyàn gan ṣẹ̀yàn, bàbá èèyàn ṣẹ̀yàn, àbí ìyá Jábésì, ó sọ pé ọmọ yìí ọmọ ìbànújẹ́ ni. Jábésì ò sì torí ẹ̀ kó wá máa ro àròkàn àròkàn, ó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ yí ìpín ẹ̀ padà. Kò sí irú ẹ̀ṣẹ̀ tẹ́nìkan lè ṣẹ̀ wá ní abẹ́ ọ̀run yìí tí kò yẹ ká dáríjì, nítorí pé tá a bá dáríjì gan, à ń fi ìyà jẹ ara wa ni. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní òwúrọ̀ yìí láti lè dáríjì gbogbo àwọn tó ṣẹ̀ wá, kí àwa náà kí a lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run, kí èṣù kó má bàa fi ilé wa ṣe lé ní orúkọ Jésù. Àmín.